Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin bó tiẹ̀ lè jẹ́ wípé Mùsùlùmí àbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì níyín, mo kí yín o. Tẹ́ ẹ̀ ń fi ọkàn kan àti inú mímọ́ ṣe, mo kí yín o. Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ náà lẹ máa padà jẹ́ pẹ̀láṣẹ Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ takuntakun lórí bílẹ̀ Yorùbá ṣe máa dúró. Mo kí ẹ̀yin náà o, tẹ́ ẹ̀ ń ṣe tọkàntọkàn, tẹ́ ẹ̀ ń ṣe tinútinú, mo kí yín o. Olódùmarè ọba òkè kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ lẹ́ni, mo kò wá sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ Sheikh Gumi àti àwọn àǹfààní tá a máa rí jẹ tí a bá gba Yorùbá Nation. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá agitators tán ṣe máa ń pariwo fún gbogbo àwọn ọmọ Yorùbá pé ilé ti tó lọ, ẹ jẹ́ ká máa bọ̀, ẹ jẹ́ ká máa lọ sí ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé kò tí ì yé wọn, òye òye wọn ìdí tí wọ́n fẹ́ fi pín Nàìjíríà. Ìdí tí wọ́n fẹ́ fi pín Nàìjíríà ní pé kí àwa Yorùbá indigenous, kí a bá lè ṣe kí ni, kí a bá lè kúrò lóko ẹrú, ká bá lè gbégbé sí ayé ìrọ̀rùn, ká bá lè gbégbé sí ayé gidi. Mo fẹ́ sọ àwọn àǹfààní péréte díẹ̀ kínkínní tí a máa jẹ tá bá dé Yorùbá Nation. Lákọ̀ọ́kọ́, gbogbo àwọn ilé London Bridge is falling down tí àwọn Nigerian politicians, àwọn Yorùbá politicians tí wọ́n kọ́ sí, tí àwọn tí wọ́n ń ṣe ẹrú, tí wọ́n ń fi ògùn wọn tí wọ́n kọ́ sílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ pátápátá la máa wó, la máa bá wọn fi kọ́ ilé tuntun, ilé tó dùn wò lójú, tó ṣe é rí. Ṣé wá rí gbogbo àwọn ìdọ̀tí tó tí wọ́n dà, tó jẹ́ pé wọn ò clean gbogbo ilẹ̀, gbogbo àwọn ìdọ̀tí tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la máa kó papọ̀, la máa kó sìmẹ́ǹtì àti iyẹ̀pẹ̀ pọ̀ mọ́, tá máa fi kọ́ àwọn ilé tuntun, àwọn ilé tuntun fún àwọn Yorùbá indigenous. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn Yorùbá indigenous máa ní identity card, eléyìí tí wọ́n fi máa mọ̀ wípé ọmọ Yorùbá ni mí, Yorùbá gangan náà bí mi sí, indigenous Yorùbá, Yorùbá nìran mi, ẹ̀jẹ̀ Yorùbá ń ṣàn lára mi. A máa ní identity card, káàdì àti passport tá a lè máa fi fò káàkiri gbogbo àgbálá ayé. Ẹlẹ́ẹ̀kẹta, a máa ṣe ètò ààbò tó péye fún gbogbo àwọn ará ìlú, tó jẹ́ wípé kò ní sí agbénipa, kò ní sí ajogun, kò ní sí ẹni tó máa tẹ̀ wọ́n lójú ṣàkàṣàkà, àbí pọlọ́pàá kan máa bù wọ́n so lójú títì láìṣẹ̀ láìrò. Gbogbo yẹn kò ní sí ńbẹ̀. Àmọ̀tẹ́kùn máa dìde láti dáàbò bo ilẹ̀ Yorùbá, nítorí pé Àmọ̀tẹ́kùn ni àwọn ìdáàbòbò tí àwọn olùdáàbòbò tí Olódùmarè gbé sílẹ̀ fún ilẹ̀ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn Nigerian government wọ́n ń tẹ̀ ṣàkàṣàkà lọ́wọ́ tá wà yìí, ṣùgbọ́n tá bá gbálẹ̀ Yorùbá, Àmọ̀tẹ́kùn máa padà dìde, nítorí pé àwọn gangan ló máa padà dáàbòbò wá nílẹ̀ Yorùbá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo wá lẹ́yìn èyí, gbogbo àwọn aláboyún pátápátá, obìnrin tó bá ti jẹ́ obìnrin tó bá ti lóyún nílẹ̀ Yorùbá, ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀, tó bá ti lóyún, tó ti gbé ọmọ mì sínú ikùn ẹ, ìjọ yẹn ní bẹ̀rẹ̀ ìjọba ti máa bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú ẹ. Tó bá tún bímọ, gbogbo owó tó yẹ kí wọ́n fún ẹ, àwọn owó kó fi rẹrù ọmọ, kó fi àwọn compensation owó fún ọmọ ẹ, àti bó bá wà nínú oyún, àfowó oúnjẹ kún owó oúnjẹ, wàá máa rí oúnjẹ jẹ, wọ́n máa fún yín ní owó fún aláboyún. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn ètò ilé ìwòsàn tó péye gidi wọ́n máa kọ́ sílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé kò ní sí ikú òjijì fún ọmọdé àbí àgbà, bónílé àbálejò, kò ní sí ikú òjijì mọ́. Ṣé wá rí gbogbo àwọn ọ̀nà wa tán ti bàjẹ́ yàmàyàmà, a máa tún ṣe. A máa ní omi mímu lọ́fẹ̀ẹ́, a máa ní íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́, iná máa wà 24/7, kò ní sí yàmàyàmá. A máa ní ilé ìṣeré fún àwọn ọmọ kéékèèké tó jẹ́ wípé tí wọ́n bá tẹ nínú community kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ ní ilé ìṣeré kọ̀ọ̀kan fún àwọn ọmọ kéékèèké, tí àsìkò òòrùn wá àbí tó bá dé láti ilé ìwé tí wọ́n ti lè ṣeré, àbí tí wọ́n bá ti sú wọn sílé, wọ́n máa lọ sí ilé ìṣeré. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó dẹ̀ ti di èèwọ̀ nílẹ̀ Yorùbá kí wọ́n máa gbé ẹrù lé àwọn ọmọ kéékèèké lórí, kí wọ́n máa kiri lọ kó tó di pé wọ́n jẹun. Ó máa di èèwọ̀, nítorí pé àwọn ọmọ yìí máa máa gba owó oúnjẹ lóṣooṣù gẹ́gẹ́ bí wọ́n ṣe wà ní under age, àwọn máa san fún àwọn òbí wọn. Tí ọmọ náà bá dẹ̀ ti pé 18 years, tó ti lè gbowó fúnra rẹ̀, a máa máa fún ní owó ní oṣooṣù. Ó dẹ̀ máa ní access láti lọ gba nǹkan tó bá fẹ́. Èmi ní bíyá fóònù ní o, bàtà ní o, eléyìí tí ò bá lè fowó rà tó sì pọ̀ jù, a máa san díẹ̀díẹ̀ nínú àwọn owó tí ìjọba bá ń pèsè fún ní oṣooṣù. Kò dẹ̀ ní sí àjogún àbí àwọn agbénipa nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo yẹn a máa di a máa ó ti di ohun àfìsẹ́yìn Tí eégún ń fi sọ, ilẹ̀ Yorùbá máa rójú, ó máa ráyè, a máa gbégbé sí ìsinmi, gbèsè ayé ìsinmi, a máa gbégbé sí ayé ìrọ̀rùn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé ní Europe. Kódà gan, a tún máa gbé ìgbésí ayé ìrọ̀rùn ju bí Europe ṣe ń gbégbé sí ayé ìrọ̀rùn lọ ní ilẹ̀ Yorùbá, nítorí a ní gbogbo àwọn resources tí a lè fi ṣe gbogbo nǹkan yìí. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Mo wá pe Sheikh Gumi, Mr Sheikh Gumi, old fool níyín, nítorí pé ẹ lọ sí Ìgbòho, ẹ lọ sọ pé ẹ fẹ́ extend the school, Muslim school, ẹ fẹ́ máa fi Muslim, ọ̀rọ̀ Muslim, ẹ fẹ́ máa fi pèpèrè àwọn Yorùbá Muslim so that wọ́n á lè máa side yín pé ẹ nítorí pé ẹ ti jẹ́ Muslim. Mo wá pé gbogbo ẹ̀yin Yorùbá Muslim, ṣe rí, ẹ má jẹ́ kí àwọn Fúlàní, ẹ má jẹ́ kí wọ́n wá fi ẹ̀sìn kí wọ́n wá fi máa kó yín lómi ọbẹ̀ jẹ àbí kí wọ́n máa fi tàn yín jẹ, nítorí pé ẹ̀tàn jẹ ní ẹ̀sìn jẹ́ ní ilẹ̀ Yorùbá, especially ẹ̀sìn Mùsùlùmí. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń pa yín, tí wọ́n ń ba ayé yín jẹ́ yìí, tí wọ́n ń ṣe yín ṣàkàṣàkà, tí wọ́n yẹ pé wọ́n ń gbé àwọn ọmọ yín pa, tó ń gbé ọkọ yín pa, ṣé ẹ mọ̀ pé Mùsùlùmí ní gbogbo wọn? Mùsùlùmí yìí náà ni ẹ̀yin máa wò mọ́ wọn lára pé torí ó ti jẹ́ Mùsùlùmí, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, Allah ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé ẹ rí ìran Ottoman Empire, nǹkan táwọn Mùsùlùmí current one tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá yìí, ìran Ottoman Empire ti wá ṣe irú ẹ̀rí, ṣùgbọ́n wọn ò jẹ́ lọ, wọn ò rí ṣe. So mission wọn ni wípé kí wọ́n ṣe é, kí wọ́n parí ẹ̀. That's why tó ṣe jẹ́ wípé wọ́n tún ṣì ń bẹ̀bẹ̀ fún another 4 years láti parí mission wọn completely. Ṣé wá rí gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ̀ wà nílẹ̀ Yorùbá, ẹ má bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà, nítorí wípé àwọn people yìí, wọ́n kàn fi ẹ̀sìn yẹn, wọ́n kàn fi dẹ́ǹgẹ̀ yín síwájú ni. Mission wọn ni wípé kí wọ́n kó yín ní ẹrú, kí wọ́n mú gbogbo resources yín, kí wọ́n kó, kí wọ́n wá lọ kó gbogbo àwọn ọmọ àwọn eléṣinṣin tó wà ní Chad, nítorí pé gbogbo ìran dream wọn ni pé kí wọ́n kúrò ní aṣálẹ̀, kí wọ́n wá bọ́ sí ilẹ̀ ọlọ́ràá. Ilẹ̀ ọlọ́ràá táwa ń sọ yìí, níbo ni? Ilẹ̀ baba ńlá kú baba yín ní ilẹ̀ Yorùbá land ní mission wọn, wípé àwọn fẹ́ wá jogún ilẹ̀ yín, wọ́n fẹ́ wá máa kó ìran wọn, ìran wọn fẹ́ wá, wọ́n fẹ́ ṣe iṣẹ́ yìí fún ìran díran ìran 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 díran wọn. Ṣe rí tí wọ́n bá succeed, orúkọ Sheikh Gumi kò ní parẹ́ nínú ìran wọn. Ṣé wá rí gbogbo nǹkan tí àwọn Sheikh Gumi ń ṣe fún àwọn ìran wọn yìí, wọ́n fẹ́ ráyé gbé fún àwọn ìran wọn, nítorí pé ibi tó ti ń da ẹran, gbogbo ibi tó ń gbé, ilẹ̀ òòrùn gidi ni wọ́n ní ọ̀ ní ilẹ̀ ọlọ́ràá, aṣálẹ̀ ní gbogbo ẹ̀. So wọ́n fẹ́ move kúrò ní ibi tán wà yẹn, wọ́n fẹ́ move wá sí ilẹ̀ ọlọ́ràá. Nítorí ẹ̀ gangan ni wọ́n ṣe fèsì yín wípé ẹ̀ ní kúrò lóko ẹrú. Ṣé wá rí tí ẹ bá ti wá, tí tó bá wá fi ẹ̀sìn yẹn, tó bá ti tì síwájú, tí ẹ bá wá gọ̀, tí ẹ bá wá jẹ́ kí wọ́n parí mission yìí, ṣé wá rí gbogbo ẹ̀yin àáfà ńláńláńláńláńlá, gbogbo ẹ̀yin àáfà ńláńlá tẹ̀ ń wé láwàní, tẹ̀ ń wé láwàní, tẹ̀ jọ àwọn Fúlàní, tẹ̀ máa ń jọ ń múra bákan náà yẹn, yín máa wá di ẹrú nínú orí ilẹ̀ bàbá yín. Ṣé wá rí gbogbo àwọn ọmọ táwọn ṣiṣẹ́ fún yẹn, àwọn náà máa control yín, wọ́n á tún máa control àwọn ọmọ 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 yín tó ń bọ̀, wọ́n á kúkú wá mú yín. Ṣebí ẹ̀sìn yẹn ló jọ yín lójú ju àwọn ìran yín lọ, tó jẹ́ wípé àwọn ìran yín, wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n, ṣùgbọ́n nítorí ẹ̀sìn lẹ̀ ṣe sọ̀rọ̀. Àwọn ìran àwọn ọmọ tó wá ń bọ̀ yẹn, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá kó wọn, wọ́n á kúkú sọ wọ́n di ẹlẹ́hàá pátápátá. Wọn wà ní jẹ́ kí wọ́n ráyé gbé, wọn ò ní jẹ́ kí wọ́n ráyé wá, wọn ò ní jẹ́ kí wọ́n nísinmi, wọn ò ní jẹ́ kí wọ́n rí oúnjẹ jẹ, wọ́n máa fi wọ́n ṣẹrú. Á wá dìtàn wípé wọ́n ti gbalẹ̀ baba ńlá kú baba yín. Kò wá ní rí bẹ́ẹ̀, nítorí pé Olódùmarè ọba òkè ti dé, Adẹ́dàá ṣẹ̀dá ó ti dé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Òṣùmàrè ni, kò sí baba ńlá kú baba ẹni tó lè gbà. Sheikh Gumi, ẹ try, ẹ kúrò ní Ìgbòho, ẹ lọ Ìgànná, kẹ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kẹ sọ pé ẹ fẹ́ ṣe school sí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Ṣe rí ní Ṣáàdì, níbi tí àwọn eṣinṣin ti ń ba yín jẹ, tó ti ń ba yín mu, wọ́n nídìí yín bẹ̀, ẹ padà síbẹ̀. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ibi tẹ́ ẹ ti ṣàn wá bí omi àmù. Ẹ má joyè ọmọ àlè tó fọwọ́ owó sí júwe lé baba ńlá kú bàbá ẹ̀. Ẹ padà sí ibi tẹ́ ẹ ti wá, kẹ́ lọ tún bẹ̀ ṣe. Ẹ fi Yorùbá nation, ẹ fi Yorùbá land lọ́rùn sílẹ̀, torí pé kò kí ń ṣe ibi tí Olódùmarè fún yín nìyẹn. Ibi tí Olódùmarè fún yín, ẹ padà síbẹ̀, nítorí pé Olódùmarè ò ṣe mistake láti pín yín síbẹ̀. Ṣe rí àwa ọmọ Yorùbá, àní sinmi, àní sinmi. Ojoojúmọ́ la máa bá universe sọ, lọ́sàn-án, lóru, lálẹ́, láti ṣe kíni? Láti yọ wá kúrò nínú oko ẹrú. Ṣé wá rí àtàwọn slave master tí wọ́n ń fún yín lágbára tẹ́ fi ń ṣe gàràgàrà lé wa lórí, àti ẹ̀yin fúnra yín tẹ̀ ń ṣe gàràgàrà lé wa lórí, tó bá tó àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé àtẹ̀yin àti slave master, wọn ò ní gbúròó yín mọ́. Ṣé wá rà wá Yorùbá yìí, àwa la máa wà on top of the world káàkiri gbogbo ilẹ̀ àgbáyé, nítorí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ mother earth ni, ilẹ̀ Òṣùmàrè ni.
Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Tó bá yá, gbogbo ẹ̀ ó sì máa hàn kedere, tó jẹ́ wípé oní ẹrú amọ́ra ẹ̀ lẹ́rú, ìwọ̀fà á ṣe bí ìwọ̀fà. Mo sọ tèmi tán, ó dàbọ̀. Adéjọkẹ́, ó dìgbà o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.